Ká dira wa ní òṣùṣù ọwọ̀. Àsìkò ká máa bú ẹnìkan, àsìkò ká máa sọ̀rọ̀ sẹ́nìkan ó ti kọjá o. Wọ́n bá lè sọ̀rọ̀ sọ́ba, kọ́ máa sọ̀rọ̀ sí mi o. Èmi á ràn wọ́n lọ́wọ́ ni o. Màá ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú nǹkan tó dáa ni o. Wọ́n bá ti sọ̀rọ̀ sọ́ba, kọ́ jáwọ́ lọ́rọ̀ tèmi o.
Ààrẹ orí májè sàárẹ̀ ọ̀nà kakanfò. Ààrẹ orí májè sàárẹ̀ ọ̀nà kakanfò.
Táwọn ọba ò bá lè lo nǹkan tó wà lẹ́yìn ìkùlé wọn fún wọn, èmi á lo nǹkan tèmi bá ní. Tí ọba táwọn ọba ò bá lè lo nǹkan tó wà ní ṣẹ̀dá wọn lé wọn, èmi á lo nǹkan tó bá ní. Ó ní kẹ́lẹ́gbẹ́ kó mọ ẹgbẹ́. Tó o bá fẹ́ group Facebook ẹ, kó lọ wá kàn mí group Facebook ẹ, kì í ṣe orúkọ tèmi. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti pè mí lórí mẹ́rin pé ààrẹ jèbùrẹ́ mo ní ẹ sọ fáwọn náà kó má dalẹ̀ mọ́. Ààrẹ jèbùrẹ́, ẹ sọ fún wọn kó má dalẹ̀ mọ́. Ní agbára náà, ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Wàhálà ò ní wọlé Yorùbá o. Gbogbo ẹni tó ń ṣeré sílẹ̀ Yorùbá lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àlùbáríkà máa jẹ́ tiẹ̀. Ẹ má jẹ́ ká jẹra wa lẹ́sẹ̀. The last opportunity tí Yorùbá nílò láti bọ́ lóko ẹrú. Tí a bá sọ̀rọ̀ wa papọ̀, àti ẹ̀wá ní kí ogun atẹ́gùn tó fẹ́ bọ̀ yìí kò ní dọ́dọ̀ wa. Torí gbogbo nǹkan tí Ọlọ́run fún Yorùbá láti fi block ogun má wọlé, Ọlọ́run fún Yorùbá o. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ní ìjẹrin. Bàbá àkókò tó kú, wọ́n nígbà tí ogun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n rí tírà kan sí igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìwó. Kẹfà gbọ́ o, ẹnì yẹn kan sọ̀rọ̀ ẹ̀fún ordinary kò tẹ̀ fún mo píkì nǹkan mẹ́. Ó ní wọ́n rí tírà mẹ́rin sí odidi orígun mẹ́rẹ̀ẹ̀rin Ìwó. Ó nígbà tó wá di pé gbogbo ogun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò wọ Ìwó, kò wọ Ìwó rí. Ó ní ó wá yá, ọba Aṣírù wá wò pé development ò wọ Ìwó, pé development kò wọ ìlú Ìwó. Ó wá wádìí, wọ́n wá sọ pé àwọn àgbààgbà kan ní about 140 years ago, wọ́n ti rí tírà mẹ́rin sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìwó kó má bàa lè wọbẹ̀. Ìkan wá kù mọ́ àwọn àgbààgbà méje tó ṣiṣẹ́ yẹn. Wọ́n wá tọ̀ bàbá yẹn lọ. Bàbá yẹn ní lóòótọ́ ni o. Ó dẹ̀ sọ ìgbà táwọn rí tírà yẹn. Wọ́n wá fi odidi ọjọ́ 3 òun lọ fi wú tírà yẹn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Ìwó. Nígbà tó ń wú tírà yẹn kúrò, ó ní development tó wọlé o. Ṣé o pé tírà yẹn ó capture pé àti ire o àti ibi o kó má wọnú ìlú yẹn? Wọ́n ṣẹ̀ wá lọ wú tírà yẹn. Ìgbà yẹn ní nǹkan mèremère. Láyé ọba Aṣírù ní òkè ìjọba tó wà bẹ́ẹ̀ sí o. Ní the development oríṣiríṣi ṣẹ̀ wá wọnú Ìwó. Yorùbá ní agbára, a ní ọgbọ́n, a ní ìmọ̀, ṣùgbọ́n ká máa jẹra wa lẹ́sẹ̀, ká má so wa papọ̀ yìí, ká má so fọwọ́sowọ́pọ̀ yìí, òun ló ń jẹ wá níyà. Tó bá jẹ́ ègún ni mo pàṣẹ látẹnu yìí lọ, ègún yẹn á kúrò nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ àṣàsí ni àbí tíra kan làwọn ìran kan sàsí wa, Ọlọ́run ọba tó ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tó dá ayé, tó dá ọ̀run, tó dá agbede méjì ayé àti ọ̀run, Ọlọ́run á bá wa ká kúrò nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n ká àdàkọ mi. I'm delighted to welcome you all to this year edition of Wealth Festival, Ọdún Ajé. And I think you will all agree with me that we are all lucky to be here today because God has counted us to be among the living. I feel honored to stand before you today, as always, because last year, Wealth Festival, Ọdún Ajé, could not hold like every other festival due to rampaging coronavirus pandemic that affect the entire world. But we decided to celebrate the festival today in order to bring back the good memory of the past and restore peace to this community. So whatever it is, the fact still remains that God has really helped us by giving us the grace to be alive and be part of a yet another historical moment. Kábíyèsí Ọlọ́run, Ọba alààyè, ọba dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòtítọ́. We exalt your holy name for this wonderful opportunity being here today. I will also extend my special greeting to our royal fathers and hosts, Kábíyèsí Aláyége of Orílẹ̀ Ayége Kingdom, His Royal Majesty Ọba Abali Akeem Agbedeyi JP, Kábíyèsí o, àṣèyí ṣàmọ́dún o. To all the chiefs and our prominent guests, we appreciate you all for finding time to be part of this special event. All over the world, there is no doubt that wealth symbolizes fortune and joy. Wealth is natural and it is spiritual in nature. In the spiritual realm, wealth is also one of the most powerful deities in life. So, as we celebrate the festival today, we are also sending a special message to the spiritual realm, because Wealth Festival is actually the celebration of deities in charge of wealth. For instance, Ajé is a powerful deity and it is always in charge of fortunes and prosperity. Wealth symbolizes money in abundance and it is the symbol of good living. It is also creating the path to success because with wealth, so many things can be made possible. And also, in the spiritual realm, there is a spiritual affinity between wealth, Ajé, and mankind. We have injected several millions to the economy of this town. We have also revived the fortunes of this community. For over one decade now, our organization Olokun Festival Foundation, OFF, has made a major breakthrough in cultural promotion and rebirth. We have also invested so much of our own time and resources in ensuring that we regain the lost glory of our race. As much as we continue to preserve our culture and tradition, I think it is important for me to appreciate our revered monarch in Yorubaland, the Ooni of Ife, the Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, and the Aláàfin of Ọ̀yọ́, Ọba Lamidi Adéyẹmí III, for celebrating Ajé Festival in their respective domain. By celebrating Ajé Festival, Àrólé Oòduà and Ikú Bàbá Yèyé have set the standard of cultural rebirth and transformation. And I think other monarchs should emulate the good gestures. Each community and town in Yorubaland must have Ajé in their respective palace. It doesn't matter whether the traditional ruler is a Christian or Muslim. It is about projecting our culture and tradition. It is about building the wealth in the spiritual world for it to manifest in the physical world. By celebrating Ajé Festival, we can change the whole narrative. We can set a great standard. Sadly, the problem we have in Yoruba land is that we are failed to identify with what is truly ours. We have foundational problem. As we continue abandoning our culture and tradition, we continue having problems, which ordinarily can be solved with our traditional ways. Our culture and tradition play a major role in discovery of our destiny, and we cannot blame God for any evil that befall on us as a result of ignoring our tradition, culture, and heritage. Both Muslim and Christian have done well by institutionalizing and packaging their doctrines and practice. For instance, Saudi Arabia, the Holy Kaaba remains the symbol of Islamic rejuvenation. And from all over the world, tourists come from far and near to see Kaaba and pray in spirituality. The world is a global village. Other countries of the world are doing their best to project their cultural identity. For example, countries like China, Japan, Malaysia became popular among the most industrialized countries in the world because of their wealth. But in spite of this, Cultural differences in the world. Those countries are able to develop and promote their distinct cultural identity, including their national resources, tradition, and heritage. For instance, India, with such diverse culture, is doing great today because the citizens appreciate what they have and what God has given to them. They promote and project their culture and tradition. Such is the greatest of Indian culture. In India, the opportunity of having various religion, occupation, faith in the country really the cause of such diversification. In India, Diwali is the most spectacular festival of the people. It is usually celebrated during different culture of the country with great interest and joy. Irrespective of religion and society, other festivals including Holi, Dussehra, Ganesh. But the question is, how can we develop our culture and tradition? At a time like this, when the security situation in the country is bad, it is at this moment that, however, Nigeria can do better. Yoruba, with all potentials and huge human capacity, have taken its transformation of our culture into their own destiny, taking it to our own destiny as part of destiny in our own hand. It is my hope and therefore that in the next few years, Orile Agege will turn out to be one of the leading community in Lagos and Yorubaland. I commend the Southern governor for the stand firm against open grazing. We totally support their position on the ban of open grazing in the South. For example, most time I feel sad at the state of insecurity across the Southwest and Nigeria. In Southwest, kidnapping, banditry, killing have since been the bane of our region. We are in the 21st century, 21st century. The open grazing practice is old. It has created more challenge than it could solve, and I wonder why federal government is bent on going against the wish of the people in the Southerners.
Gbogbo yẹn ṣe. Ọkọ̀ Mojísọ́lá wo lórúkọ o, ajé ajé. Tọ́mọ ìdí àmì gbogbo ẹ̀yọ́ ọmọ Oòduà tó ń bẹ níbí abọ́ rẹ̀. Gbogbo yẹn ṣe ẹ̀gbọ́n ìgbàgbà mi ní dúpẹ́ lọ́wọ́ yín. Ààrẹ ẹ̀dá mi má jẹ́ ń ṣàrẹ̀ ọ̀nà kakanfò.
Ààrẹ, ààrẹ, ẹ̀dá mi má jẹ́ ṣàárẹ̀ ọ̀nà kakanfò.
Àgbọ̀dẹ ìyọba gbogbo orílẹ̀, àgbọ̀dẹ ìyọba orílẹ̀ Agége. Àgbọ̀dẹ ìyọba gbogbo orílẹ̀, àgbọ̀dẹ ìyọba orílẹ̀ Agége. Ilé nǹkan bá pè é.
Ọba o, ọba láṣẹ, ọba.
Ilé nǹkan bá pè é.
Ọba o, ọba láṣẹ, ọba.
A máa ṣe tún ẹ̀mí ẹ̀ sọ́ba. Gbogbo ìgbà ni mò ń gbàgbọ́dọ̀ yìí tó ń fún mi lówó. Lánàá wọ́n fún mi lówó. Èyí wọ́n tún fún mi lówó. JP Abdulhakeem Àgbàlẹ̀. Coronation tó ń bọ̀ ẹ máa retí mi lórílẹ̀. Láti gbọ́ tí wọ́n ti jọba mi ò tí ì débẹ̀ wá kọrin rí. Lọ́la Gani Adams bọ́ ò bá fún mi lówó kéde sí i máa wá kọrin. Lọ́la ooo. Oòduà. Torí pé ẹni bá ń rojú owó ò lè pè mí lélẹ́rẹ́ mọ́. Mo ti kígbe níwọ̀n.
Ọmọ bá wọn gbé bàbára bíá agbègbè yìí o. Kábíyèsí ọba ọba orílẹ̀, kábíyèsí ọba orílẹ̀ agbègbè. Ẹ làlùjọ ní ẹ̀ bàbá fẹ́ jó. Ẹ̀rọ bàbá jíròrò owó náwó ọba. Abábá jíròrò lórílẹ̀ agbègbè. Ìmúlẹ̀ kan ní yíwádà ṣoṣo wo àbábá jíròrò. Ìmúlẹ̀ Adams ní Gani abọ́bá jíròrò ṣe. Èèyàn kan bọ́bá jíròrò ó ṣe. Abọ́bá jíròrò ọ̀nàwó èébúdọ́là o. Ládàbà máa wọlé ebú. Ẹ wo ìlú ti pọ̀ jórí lọ. Bóyá máa wọ́n kàn fi gbórin sókè ní abẹ́ máa lé gbogbo ìlú yẹn ní ìlú gbọ́dọ̀ pọ̀ jórí lọ. Àwọn eléyìí bọ́n ṣe wà yìí, ẹ bá rí nínú léèsì, ẹ má rò pé lè fi wọ̀ sílẹ̀ wọn. Gbógun Fúlàní ìbàdí, àwọn eléyìí máa gbébọn. Ìyẹn ní Yorùbá ògògò ìgbò. Ebúdọ́lá máa ṣòjóró owó tó kó wáyé kò kú tó. Ọ̀rẹ́ mẹ́yẹ, ọ̀rẹ́ mẹ́yẹ.
Oya ọ̀rẹ́ ò fẹ́ràn, ọ̀rẹ́ ò bá yàn jẹ, adìyẹ jẹ fún ara wọn. Èmi ò ọ̀rẹ́ mi má dàbí o. Ọ̀rẹ́ máa ṣe ṣe kí ọ̀rẹ́.
Eégún ládàbà.
Ọ̀rẹ́ máa ṣe ṣe kí ọ̀rẹ́. Ọ̀rẹ́ máa ṣe ṣe kí ọ̀rẹ́.
Olórí lọ́wọ́ orí lọ́la ẹ̀ kí bàbá Túndé o.
Orí lọ́wọ́ orí ọ̀rẹ́ kí bàbá Túndé.
Bàbá Túndé mi ò ń lówó gbọ́. Àti rọ́bà ní gbogbo àjà, kò ní pẹ́ kò ní jìnnà ọ̀hún àjọba. Èbúdọ́lá yé jọba, Ṣẹ̀fíù ló ṣeré. Èbúdọ́lá yé jọba, ṣètò ló ṣeré. Ẹ̀wọ̀n kábíyèsí olórílé. Kádékẹ́ lórí kí bàtà àpẹẹlẹsẹ̀ o. Abúlé Akínú àgbègbè yìí. Àǹbá ìlú mi àgbègbè yìí o. Ìlú bá mi lóye wá wá wá. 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 Ìjà sì wà ń náwó ọba. Olúwa. Ìjà sì wà ń náwó ọba. Olúwa, àdúrà wa ti gbà. Mo dẹ̀ ti jẹ bá ṣe àgbà. Máa ṣe bí tí mo ta gbogbo jáde fún mi. Àdúrà Gàníyù ti ìgbà lé lórí. Ìgbà Gani o. Ìgbà Gàníyù máa bọ̀ ọ̀rọ̀ ìgbọ́kùnrin o. Ilẹ̀ Yorùbá bí.
Ìgbà Gàníyù máa bọ̀ ọ̀rọ̀ ìgbọ́kùnrin o.
Bẹ́ẹ̀ gbogbo Fúlàní ìjọba bẹ̀rù.
Ìgbà Gàníyù máa bọ̀ ọ̀rọ̀ ìgbọ́kùnrin o.
Aṣíwájú wa èèyàn gidi ni. Ọ̀rọ̀ tí Gàníyù bá sọ kò jọ kó wù sọ́kọ̀. Aṣíwájú wa èèyàn gidi ni. Aṣíwájú wa èèyàn gidi ni. Ọ̀rọ̀ tí Gàníyù bá sọ kò sọ kó wù sọ́kọ̀. Ọkọ̀ mọ́ kí Ọlọ́run kára láyé èèyàn wa ní. Aṣọ gbójú.